الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمد عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run. A kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó tọrọ kíkí lọ́dọ̀ wa. Àwa gbógo fún, agbọ́lá fún, agbóyì fún. Òun náà lọ́ba tó tóbi, òun náà lọ́ba tó láwọn èyí tó dáa jù ló kọ́. Òun náà ló sì tọ́ sọ pé walillahil asmaul husna fad'uhu biha. Òun náà ló ní òun lòun ló kọ tó dáa jù. Gbogbo gbàtà bá sì pé òun, ká máa fa àwọn orúkọ yìí fi pè òun. Àwọn ń fowó àwọn orúkọ tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí jù láwọn orúkọ náà la fi wá ń pè ya Hayyu ya Qayyum. À ń kí ẹ, à ń kígbe pé Ọlọ́run ọba kó dó tẹ́nì kọ̀ọ̀kan wà. Àtọ̀rọ̀kẹ́ àtìgẹ̀ fún Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Anábì òun nìkẹ́, anábì yìí òun lóríire, anábì yìí òun náà Ọlọ́run ọba ṣe ní ìmọ̀nà fún gbogbo àgbálá ayé. Ọlọ́run ọba ó ti fi wá mọ̀nà sérí ìlànà anábì, fi wá lọ́kàn balẹ̀ nínú ẹ̀sìn ànábì, jẹ́ ká lágbọ̀ọ́yé ẹ̀sìn náà, jẹ́ ká lè mú un lò bó ti ṣe yẹ. Kò kí ànábì, kò kí àwọn aráalé rẹ̀, kò kí gbogbo àwọn àlìyúmọ̀ rẹ̀ tálíkì àwọn òfin dé. A kí gbogbo àwa tá à ń bẹ nílé lọ́nà láyé owó jẹ́ kórè Ọlọ́run kó máa bá wa gbé, ìkẹ́ Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lẹ́ ní kọ̀ọ̀kan wa, ìfọ̀kànbalẹ̀ kó máa dénú ilé ayé wa. A ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ti ṣáájú, láwọn tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí láti láyé láyé, kí Ọlọ́run ọba kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn, kó yọ́nú sábọ̀ wọn. Àwa ṣàdúrà fún gbogbo àwa tí a kù láyé náà, tọ́lọ́run ọba ní ká máa gbéṣẹ́ yìí dání níṣẹ́ Ọlọ́run ní ìlọsíwájú Ìsìláàmù, kí Ọlọ́run ọba kó ṣàlékún àlàáfíà, kó ṣàlékún fọkànbalẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Tẹ̀fùsírì Alukur'ani òun náà ní prógrámù wa. Àti wá ń bá tẹ̀fùsírì yìí bọ̀ láti ìgbà díẹ̀. Súrà tá a sì ń tú náà ní Suratul Baqara. Kí Ọlọ́run ọba kó gbọ́ tàmálẹ̀ sọ́kàn wa, kó sì bọ̀ fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ bó ti ṣe gbé kalẹ̀. Àwọn àyà tá a fẹ́ mẹ́nu bà lónìí, àwọn náà ní àyà 130, 131, 32 àti 33 táyè rẹ̀ bá gbà wá. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run ọba, ọ̀rọ̀ tí Ọlọ́run ọba gbé kalẹ̀ pẹ̀lú àwọn gbólóhùn ní ṣókí, tó sì ní bẹ́ẹ̀ náà ni ó máa wà tálíkì ọmọ òfin dé. Gbogbo ń tá a sì nídìí láyé ń bẹnu àwọn gbólóhùn kéékèèké wọ̀nyí. Lọ́lọ́wọ́n ọba mi sọ wípé ma farratna fil kitabi min shay, kò mọ̀ sí nǹkan kan tá a fi ráre tá a ṣàlàyé rẹ̀ fún yín Nínú Al-Qur'ani, wa kulla shay'in fassalnahu tafsila. Gbogbo nǹkan kọ̀ọ̀kan la mọ́làyé rẹ̀ síbẹ̀ ní fínífíní. Tó bá pé ma farratna fil kitabi min shay, kò sí nǹkan kan tá a fi ráre tá a gbé kalẹ̀ sínú Al-Qur'ani fún yín. Tó sì tún wá sọ wípé wa kulla shay'in fassalnahu tafsila, gbogbo nǹkan kọ̀ọ̀kan tá a mú wá sínú Al-Qur'ani la fún àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ sínú Kùránì fún wa. Ń já sí pé gbogbo àyà kọ̀ọ̀kan tá a bá mú aláti máa dúró tì, ká máa wo kí ni fínífíní ibẹ̀, kí láwọn àlàyé ibẹ̀, kí ni tọ́lọ́wọ́n bá fẹ́ gbé jáde fún wa mẹ̀lẹ́kọ̀ọ́. Kùránì tí kò ní ìntàwà sọ pé ogún àyà la fẹ́ tú lónìí láàmú wa lọ gẹ́rẹ́gẹ́ là ní mú nǹkan jáde ńbẹ̀ lẹ́kọ̀ọ́ ní mímọ́. Gbogbo tíra yòówù tóbi tó láyé, látara Al-Kùránì náà ni gbogbo rẹ̀ ti jáde, lọ́lá wípé àwọn àáfàá ń gbìyànjú láti mú àlàyé fínífíní ọ̀rọ̀ lọ́wọ́ ọba wa. Àyà àkọ́kọ́ tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lérí rẹ̀ lónìí, òní gbọ́dọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run wá ń sọ wípé a'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Wa man yarghabu an millati Ibrahima illa man safiha nafsahu. Wa laqad istafaynahu fid dunya wa innahu fil akhirati lamina salihin. Lẹ́yìn tí a sáàdì Ọlọ́run ọba látara Ṣétánì, tí Ọlọ́run ọba ti lé jìnnà kó nù kẹ́, tí ò sì ní padà wá síbẹ̀ mọ́ láéláé. Àwọn bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. Ọlọ́run ọba ń sọ fún wa báyìí, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, kí Ọlọ́run ọba ń wí fún wa nínú súrà yìí, ní Suratul Baqara, ní àyà 130. Ọlọ́run ọba ń sọ wípé wa man yarghabu an millati Ibrahima illa man safiha nafsa. Man táwa lélẹ́yìí kò tiẹ̀ sí níbì kan àti ẹ̀ lè rí, bó bá tiẹ̀ lọ wáyé, ǹjẹ́ gbọ́rúfẹ́ ẹni tí ó jẹ́ kò sólú ẹ̀. Yarghabu an millati Ibrahim, tí ó wàá kọ́yìn sí ẹ̀sìn ànábì Ibrahim tó gbé wá, tá a fi fún, tá a ní kó fi ayé. Èwo la ń pè ní millati Ibrahim? Ìlànà ẹ̀sìn tí ànábì Ibrahim gbé wá, òun lọ́lọ́wọ́n bá ń ṣe lálàyé fún wa níparí Súrátù Nahali, tọ́lọ́wọ́n bá ń sọ wípé inna Ibrahima kana ummatan qanitan lillahi hanifan walam yakun minal mushrikin shakiran li an'umihi ijtabahu wa hadahu ila siratin mustaqim. Wa atainahu fid dunya hasanatan wa innahu fil akhirati lamina salihin. Thumma awhayna ilayka an ittabi' millata Ibrahima hanifan wa ma kana minal mushrikin. Inna Ibrahima kana ummatan, Ànábì Ibrahim fúnra rẹ̀ lóhùn nìkan ìjọ ni. Inna Ibrahima kana ummatan, Ànábì Ibrahim fúnra rẹ̀ aṣáájú ni ta láti tẹ̀lé. Ànábì Ibrahim fúnra rẹ̀ ìmáàmù ni ta láti ṣàwàkọ́ṣe rẹ̀. Lẹ́yìn tí Ọlọ́run bá ká gbogbo tí Ànábì Ibrahim tó tara rẹ̀ ta fi wá sọ pé ẹ̀sìn rẹ̀ rèé, nínú rẹ̀ náà láti kà á. Ja'iluka linnasi imama, ìwọ ni ìmáàmù gbogbo àwọn èèyàn nínú mílà Ibrahim náà nù ní. Maka nínú mílà Ibrahim ní ipa rẹ̀ ni. Ká ṣáájì ipa rẹ̀ ni. Ká dá oko nínú ipa rẹ̀ ni. Lọ́pọ̀lọpọ̀ jọ́sìn tó já sí wípé ẹ̀sìn ànábì Ibrahim ni. Ọlọ́run ọba wa pàṣẹ fánábì wa Muhammad, awhayna ilayka anittabi millata Ibrahim. Ẹ̀sìn ànábì Ibrahim ni ó máa tẹ̀lé. Ẹ̀ǹtí Ibrahim tó gbé wá lẹ́kọ̀ọ́, ntó gbé wá ní mímọ́, ntó gbé wá lẹ́sìn, òun ni tiẹ̀. Ń jẹ́ sí wípé ànábì Ibrahim làṣáájú, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, erípasẹ̀ Ànábì Ibrahim ló ń tẹ̀lé. Lọ́lọ́run wá fi ń sọ fún wa wípé gbogbo ẹni bá wá kọ̀yìn sí ń tá a mọ̀ lẹ́sìn Ànábì Ibrahim, lẹ́sìn tó péye, lẹ́sìn tí ò ní rọ́bìṣì nú, lẹ́sìn òótọ́ tó dúró déédéé. Ọlọ́run Ọba ní àlè rẹ̀ nìkan tí ó wàá kọ̀yìn sẹ́sìn yìí illa man safiha nafsa. Àfẹni tó jẹ́ sí wípé ó ti dolórí òmùgọ̀. Sẹ́fíhà ìta sọ tó bá jẹ́ pé de Lárúbáwá tiwa ni sẹ́fíhà tí nafsuhu náà lẹni tí ẹ̀mí rẹ̀ gangan ti dẹ̀mí òmùgọ̀. Àmọ́ ń gbọ́ Ọlọ́run Ọba fẹ́ wá lò ó, Ọlọ́run Ọba ò wá lo nafsuhu ní fáìlì mọ́. Ọlọ́run Ọba wá lò ó ní tẹ̀mùyízì lérí wípé òmùgọ̀ ni ó ti wọ̀ ọ́ lára, ó ti mùkùn lára rẹ̀, òun gangan gangan ti wá di ẹni tí ń ṣọ́ra, òun náà dẹni tí ń kọ̀ǹdọ́tì òmùgọ̀. Sẹ́fíhà nọ́fùsàwù, ó sọra rẹ̀ dòmùgọ̀, ń já sí pé òun gangan ní ń darí òmùgọ̀. Ó ti wá gọ àwọn èèyàn káàkiri títí ó tún wá gọ ara ẹ̀ mọ́. Ẹ̀rọ ọ̀rọ̀ lọ, ẹ̀rí bí gbọ́dọ̀ ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Illa man safiha nafsahu, ẹni tó dolórí òmùgọ̀ tí ń pín òmùgọ̀ káàkiri, ó wá pín títí kò wá fi rẹ̀ náà lẹ̀, ó wá òun gangan, ó tún wá ṣiṣẹ́ lára rẹ̀ tóun náà wá dùnmùgọ̀ tí ò mọbi tá à ń kọ̀ dí sí fi ṣe nǹkan kan mọ́ láyé. Ọpọlọ ẹ̀ dàrú. Torí pé tá a bá léèyàn jẹ́ sẹ̀fíyù, èèyàn jó múgọ̀. Ẹgbẹ́gbẹ́ pé kí Ọlọ́run bá sọnù Suratu Nisa, wala tu'tu sufaha amwalakum. Àwọn tí wọ́n ti ẹni tó ti gọ̀ tí ò mọ ti ń ṣe, ẹ má jẹ́ owó yín ó dọ́wọ́ rẹ̀, tó gbé tó bá dọ́wọ́ rẹ̀ yóò dàrú, yóò bàjẹ́ ni. Tọ́ ẹni tó sì jẹ́ sí wípé níta sì ti mọ̀ ní sẹ̀fíhù ní gbogbo àgbáláyé náà lẹni tí làákàyè ò sí ń bí, tó yẹ pé tó bá fẹ́ bá yín sọ̀rọ̀, ọ̀rọ̀ ò ní jọ̀rọ̀ àwọn èèyàn, ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ òmùgọ̀ náà ni ó mọ̀ sọ. Ọlọ́run wá sọ fún wa wípé ẹ wá ní rẹ́ nìkan tí ó wàá sọ fún yín wípé ẹ̀sìn tí Ibrahim gbé wá yìí, èmi ò nídìí rẹ o, mi ò ní tí mo fẹ́ ṣe ń bẹ́ o. Tẹ́ ẹ bá wádìí ẹlẹ́yìn ní dáadáa, ẹ rí wípé olórí òmùgọ̀ ni òun ní kún òmùgọ̀ káàkiri fáwọn èèyàn. Ó gọ̀ léèyàn, ó gọ̀ níwà, ó gọ̀ lọ́rọ̀ sísọ. Náà fi wá sọ wípé Ibrahim kiri. Àwọn ọba ní kò máa wọlé ní walaqad safaynahu fi dunya. Bó o bá sọ wípé ọlá ayé ń bí ló fẹ́ ní, ò lè ní tó Ànábì Ibrahim. Nítorí pé Ọlọ́wọ́n ọba ní àwọn Ọlọ́wọ́n ọba láṣẹ ṣáárẹ̀ fún wípé gbogbo ohun tá a mọ̀ ní lọ́lá níyì láì ní nílé ayé ń bì, Ànábì Ibrahim aṣáájú. Kò sí ọ̀nà tó fẹ́ gbégbà. Nítorí wípé àkọ́kọ́ tọmọ èèyàn ń wá láyé ní wípé kóun ló kọrin, kó jẹ́ sí pé tẹ́nibọ́dì tí ó bá sọ̀rọ̀ dárúkọ tòun kán sọ̀rọ̀ rẹ̀ sí òun lára. Ẹnìkan ò bá Ànábì Ibrahim mẹ́, nítorí wípé Ànábì Ibrahim tọrọ lọ́dọ̀ Ọlọ́run, waj'al li lisana sidqin fil akhirina, Ọlọ́run ọba sì ṣe é fún. Ànábì Ibrahim ní gbogbo ẹni tó bá sọ̀rọ̀ dárúkọ mi láti sin títí lọ láéláé tálíkì ọmọ èdè, ahọ́n rẹ̀ ni kó máa darí sọ́dọ̀ tó. Tọ́ ta ló rí yìí wù? Ta ló rí yìí wù? Ta ló rí gbà? Ta ló rí ṣe? Sólú ẹ̀ àfànàbí Ibrahim. Ká ṣàdúà, kádùá nìkan sì máa gbà láti ju àti ṣe títàlìkẹ́ ó máa fi dé. Tálárí ṣe fún bí ibà ṣe Ànábì Ibrahim. Gbogbo àlà ń lọ sí Mẹ́kà, gbogbo àlà ń gbé pa Mẹ́kà. Àdúrà tó ṣe síbẹ̀ wípé waj'al af'idatan minan nasi tahwi ilayhim, jẹ́ kí gbogbo ọkàn gbogbo ayé ó máa darí sọ́dọ̀ àwọn tí ń bẹ ń bí. Tani ń bẹ láyé tí ò nífẹ̀ẹ́ sí ìlú Mẹ́kà? Ó ti kèfèrí, ó nífẹ̀ẹ́ sí ìlú Mẹ́kà. Ànábì Ibrahim nìkan la ṣe fún.
Warzuqhum mina samarati la'allahum yashkuruna. Gbogbo ń tá bá nídìí, gbogbo ń tá bá nídìí lérúgbìn tí ó sì ní jẹ́ ká máa rí mẹ́. Òbò dé Mákà lónìí, gbogbo ń tó bá ń fẹ́ léṣo ló bá tí ó sì ṣeéṣo ní láwọn ìlú yòókù lásìkò ní táwọn wà dí táwọn á sì bá ń bẹ̀. Táwọn náà bá ṣe yìí ní fún Ànábì Ibrahim, istafaynahu fi dunya, bójọ́ ńlá alẹ́ ayé yìí ni agbèlè lọ́wọ́ tọ̀. Èwo ni wọ́n ń wá sọ́lá ayé ni? Bó bá ń wá ń bẹ lọ́dọ̀ Ibrahim, èyí tí rí tó ọkọ̀ tó tẹ̀lé tiẹ̀. Wa innahu fil akhirati lamina salihin. Tá a bá wá ń wá àwọn ẹni ire lálìkìyàmà, bàbá wá àwọn ẹni tí wọ́n nípò, tí wọ́n níyì lọ́dọ̀ Ọlọ́wọ́n Ọba lọ́jọ́ àlìkìyàmà, Ànábì Ibrahim nù. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa nù hadisi wípé ana sayyidu walad Adam wala fakhar, èmi náà lọ lórí gbogbo àwọn ọmọ Ànábì Ádámà tí ò sì kìí ṣe tí pé ṣe ní mo fi ń ṣe fáàrí, ṣe fáàrí kọ́, Ọlọ́wọ́n Ọba ló yàn mí bẹ́ẹ̀. Àwọn ló gbọ́ láàmì fún mi pé kí n máa jó lórí gbogbo ọmọ Ànábì Ádámà pátápátá. Wa awwalu man yanshaqu anhu al-qabr, tó bá dọjọ́ àjíǹde, èmi là kọ́kọ́ ẹni tí sàárè yóò lanu fún tí yóò jáde lọ́jọ́ àjíǹde. Àmọ́ Ànábì wa fi ń kún fún wa nù àdìsí wípé bí mo bá wá gbérí òkè, tí n bá fi wò òkè, máa rí wípé Ànábì Ibrahim ó ti kó ó fara rọ àlẹ́ àràṣẹ Ọlọ́run. Èmi náà kọ́kọ́ ẹni tó lọ́wọ́ bá kọ́ gbé dìde, àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà ńgbà fi dìde, máa rí pé Ànábì Ibrahim ti fara rọ àlẹ́ àràṣẹ Ọlọ́run. Ah, omi ni wípé ipò tiẹ̀ náà nínú níwájú Ọlọ́run kò ṣeé sọ sí mọ́nù. Ànábì àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti Ànábì Ibrahim, àwọn méjèèjì tá a sì mọ̀ ní Khalilullah ni àwọn tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù ní gbogbo ẹ̀dá, tí wọ́n jẹ́ ààyò Ọlọ́run, àwọn méjèèjì nù. Ń jásí wípé wa innahu fil akhirati lamina salihin, nínú àwọn ẹni rí táàrí lọ́jọ́ àjíǹde náà lànàbí Ibrahim. Tọ́ bó bá jẹ́ tó àlìkìyàmà ni, òun ni the best. Bó bá wá jẹ́ ti ilé ayé ń bí ni, òun ni the best. Ọ̀yà bó ló fẹ́ wá ṣe tó bá wá kọ̀, ta ló fẹ́ wá tẹ̀lé? Èwo ló ń wá nú ẹ̀? Ayé ló ń wá ni, Ànábì Ibrahim là ṣáájú. Ọ̀run ló ń wá ni, Ànábì Ibrahim là ṣáájú. Tọ́ èyí wá ti rí tó wá sọ wípé ìyìn lẹ́sìn ìfẹ́ tẹ̀lé ẹ̀sìn rẹ̀. Ọlọ́run bá fi sọ fún ọ wípé kò sólú ẹ̀ àfẹnití ó ti mú kun mẹ́kọ̀ọ́ tó ti dùn mùgọ̀ tí ń pín òǹgọ̀ káàkiri, òun nìkan lẹ́wàá rí tí ó wàá sọ fún yín wípé òun ò fẹ́ tẹ̀lé ẹ̀sìn Ànábì Ibrahim. Èyí Ọlọ́run fi ń sọ̀rọ̀ fáwọn Yẹ̀wúdí tí wọ́n ń rọ̀rọ̀ sọ sára Ànábì Ibrahim, àbí tí wọ́n rọ̀rọ̀ sọ sára ẹ̀sìn wọn wípé ẹ̀sìn Ànábì Ibrahim làwọn ń tẹ̀lé. Ọlọ́run bá fi sọ fún wọn wípé àmọ́ ìtẹ́ yìí ṣe kìí ṣe ti Ànábì Ibrahim là ń ṣe o. Eléyìí lérí eléyìí kò sí olú ẹ̀ o tí ó kọ Ànábì Ibrahim kalẹ̀. Tó bá ti kọ ọ̀rọ̀ Ànábì Ibrahim kalẹ̀, tó kọ ẹ̀sìn rẹ̀ kalẹ̀, ó mọ̀ sí lérí ọ̀nà o. Ọlọ́run bá tún fẹ́ fún wa lálàyé síwájú sí nípa kí ló sún Ànábì Ibrahim dérú póònì tá a gbé fún. Ọlọ́run wá sọ wípé idh qala lahu rabbuhu aslim qala aslamtu li rabbil alamin. Ẹ wá rántí èyí tó jẹ́ káàdì Ibrahim kó rí pòní láyé ní, kó sì tún rí pòní lálìkìyàmà. Ọ̀rọ̀ kan ni. Kí lọ̀rọ̀ yìí o? Ìgbà tí Ọlọ́run ọba ń sọ fún Ànábì Ibrahim, iz qala lahu rabbuhu, ọba aláyé lọ́run Allah, nígbà tí ń sọ fún Ànábì Ibrahim aslim. Ànábì Ibrahim yàtọ̀ sọ́pọ̀lọpọ̀ ẹ̀dá nígbà wọn làwọn àti ẹ̀dá Ibrahim rushdahu min qablu, láti kéke ní kóyákóyá láti fi Ànábì Ibrahim fi mọ̀nà. Ó ti dá lọ́wọ́ ọba mọ̀, ó ti mọ̀ pé gbogbo òòṣà tí ń bẹ yìí kì í ṣe ń tá à ń sìn, kò farawé kan mẹ́, kò sì sì kánú ẹ̀. Wa ma kana minal mushrikina, kò sínú àwọn ẹbọ olùṣẹbọ láyé láyé ẹ̀.
Ìgbà tó ti nímọ̀lẹ́ ẹni tó sì rárí dájú ni Ọlọ́run wá sọ fún wípé aslim. Aslimu fíìlù ni, fíìlù amúrù ni, mùtàádìsì ni, àmọ́ à ń lò nílò lázìmù ni. Aslimu nafsaka lillah, òun ni mọ̀fúnlì rẹ̀ àti kọ́ìdù rẹ̀, àmọ́ ẹnìkan ìwé yìí ń mọ́ lọ́la wípé a ti ń gbọ́ yé látara aslim, yọ̀ǹda rẹ̀ fọ́lọ́hun, gbé ara ẹ̀, gbé ilé ayé ẹ̀, gbé gbogbo ohun tó o fẹ́ ní, gbogbo ohun tó o fẹ́ máa ṣe, yọ̀ǹda ẹ̀ fọ́lọ́hun. Ntọ́nà sọ fún Anabi Ibrahim. Anabi Ibrahim mọ̀ yóò padà, kò mọ̀ béèrè àlàyé lọ́dọ̀ Ọlọ́run, kò mọ̀ wọn aṣọ afọ́lọ́ pé à ǹjẹ́ mo sì lè ṣe báyìí, àwọn nǹkan kan kù, àwọn kan lójú ẹsẹ̀ lànàbí Ibrahim ti sọ wípé aslamtu li rabbil alamin, mo gbélé ayé mi, àtọ̀run mi, ìjẹ́ èèyàn mi, gbogbo ohun tí mo ní o, mo gbé jùúlẹ̀ fọlọ́. Tó fi wá níbi wípé Ànábì Ibrahim ó ń sọ fáwọn tiẹ̀ wípé inni innani bura'u minkum wa mimma ta'buduna min dunillahi kafarna bikum wa bada baynana wa baynakum al-adawatu wal-baghdha hatta tu'minu billahi wahda. Ànábì Ibrahim gbà tó sọ fọlọ́n pé Ọlọ́run bá mo yọ̀ǹda ara mi fún ẹ, ó sì sọ fún bàbá rẹ̀, ó sọ fún àwọn ọ̀jọ́ rẹ̀, ó sọ fún gbogbo wọn wípé gbogbo ẹni tí ò bá ti wá wọnú Ìsìlámù yìí pẹ̀lú mi o, kó gbà pé Ọlọ́run ọba náà nìkan ṣoṣo lọ́lọ́run ọba, innani bura'u minkum, láti sin lọ kò sí ní tó kàn mí kàn yín mọ́. Òun là ń pè ní al-wala'u wal-bara' nínú ẹ̀sìn, nínú ìnígbàgbọ́. Àwọn tó bá ti sọ fún wípé àgbàtẹ̀sìn ẹ̀ ọ̀tá rẹ̀ á mọ̀ wípé kò tún sí wọléwọ̀de tímọ́tímọ́ kan láàrin wa àti wọn. Bẹ́ẹ̀ bá tẹ̀jọ́ mọ́ alájọṣe kan, àjọṣe tó lálà ni. Lànàbí Ibrahim fi sọ fún bàbá rẹ̀, ó gbélé rí bàbá tó bí, kó tó wá kan àwọn ọjọ́ rẹ̀. Ẹ máa pé láti sí lọ o, bàráwù ti ṣẹlẹ̀, àjọkó nǹkan pọ̀ kan, wọléwọ̀de kan ò sí mọ́ o, àtẹ̀yìn àti gbogbo òòṣà tẹ́ǹsìn, èmi yẹra fún yín. Tọ́ àìní ní lè jọ ṣe nǹkan pọ̀ mọ́, ó bẹ̀rẹ̀ láàrin mi pẹ̀lú ìdíjọ́ tẹ́yìn náà fi sọ wípé aslamna li rabbil alamin, àgbà fún Ọlọ́run ọba o, ayọ̀ǹda ara wa fún Ọlọ́run ọba tó láyé, ọba tó lọ. Illa qala Ibrahim li abi. Ànábì Ibrahim, ó wá wo bàbá rẹ̀ wípé ṣé ìwọ̀n àbọ̀ra bọ́sẹ̀ bọ́pá bọ́sẹ̀ kó lára bàbá mi tán pátápátá ni. Ó wá tọrọ yọ̀ǹda lọ́dọ̀ lórí Ọlọ́run ọba, jẹ́ kí n tọrọ àforíjì fún bàbá mi. Ọlọ́run ọba sọ fún wa fún wípé wa ma kana istighfaru Ibrahim li abihi illa an maw'idatin wa'adaha iyyah falamma tabayyana lahu annahu aduwwun lillahi tabarra'a minhu. Ìgbà táwọn ẹbí Ibrahim ò tí ì máa pàápàá bàbá rẹ̀ ló fi lóun tọrọ àforíjì fún. Àmọ́ jẹ́ tọ́lọ̀ sọ fún yín pé bàbá rẹ̀ kèfèrí gbọ́nbélé máa ní o, gbogbo ń tá a wí fún kò fẹ́ kò gbà kán bẹ́ẹ̀ o. Ànábì Ibrahim sọ fún bàbá rẹ̀ wípé bàbá mi tọ́, Ọlọ́run bá ti sọ tó jẹ́ fún mi láti sin lọ, mo yọ̀ǹda rẹ̀, kò sí ní tí tó pè mí àti rẹ̀ pọ̀ lérí ọ̀rọ̀ yìí o. Ǹjẹ́ kó fi máa ká fi máa wá kọ̀nfàmù tí Ọlọ́run ọba sọ, idh qala lahu rabbuhu aslim, yọ̀ǹda rẹ̀ fọ́lọ́n lọ́sàn-án, lóru, láyèkáyè, níbikíbi, nínú fún ìjọsìn Ọlọ́run ọba ló ń bẹ fún. Anabi Ibrahim ní aslamtu li rabbil alamin, mo jura mi lẹ̀, mo bọ́pá bọ́sẹ̀ kò níbi gbogbo yòówù ó jẹ́, mo wá jura mi lẹ̀ lódìdí fún Ọlọ́run. Èyí tá a wá ń wí fún wọn lónìí, tá a wá ń sọ fún ọ wípé udkhulu fi sílímì káfàtán, ẹ wọnú ẹ̀sìn yín tapá tẹsẹ̀ Tẹ́ wá ń sọ wípé ṣé tá a bá wọnú ẹ̀ tán, táwọn ọ̀tá bá dé, ṣé ẹ ní tá a fi kojú wọn? Ó wá ń gbẹ́sẹ̀ kan wájú, ó gbẹ́sẹ̀ kan lẹ́yìn, ó jọ Ànábì Ibrahim, ó sì sínú ẹ̀sìn Ànábì Ibrahim, nítorí pé Ànábì Ibrahim sọ fọlọ́run wípé aslamtu li rabbil alamin. Ọlọ́run kó jẹ́ kẹ́sìn ọ̀kọ̀ọ̀kan wa kó dáa. Ọlọ́run kó ṣe wá lẹ́ni tí yóò ju apá, yóò ju ẹsẹ̀ fún ẹ̀sìn Ọlọ́run, ká bàa lè bẹ̀ lérí ìlànà Ànábì Ibrahim, kó bàa lè já sí wípé oore tọ́lọ́run bá ṣe fún Ànábì Ibrahim nílé ayé, kápá kan ó lè dọ́dọ̀ wa. Ǹjẹ́ Ọlọ́run bá sì pèsè fún Ànábì Ibrahim lálẹ́ kìyàmà, ká lè rí tiwa náà mẹ́ẹ̀. Tó o bá ti wá tẹ̀lé orí ìlànà Ànábì Ibrahim, ò ní rí tayé o, ò sì ní rí tọ̀run. Kọ́lọ́n kó jẹ́ kí èsì Islam wa yìí, kọ́lọ́n kó ṣe nírọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó fi gbígbàdúrà kó fi ṣe wá lọ́ṣọ̀ọ́, kó wá jẹ́ kí àmọ̀bẹ̀ lérí ìlànà Ànábì Ibrahim àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí tí a fi lọ jẹ́ Ọlọ́run ọba nípè lẹ́ni tí kò yẹ kó gbò nínú lérí ẹ̀sìn ọ̀rọ̀. Ǹjẹ́ èyí ni apá kìíní tafsiri wa lónìí. A tún máa tẹ̀síwájú ní apá kejì o. Ọlọ́run kò fi gbígbàdúrà ṣe wá lọ́ṣọ̀ọ́.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Tó a máa tẹ̀síwájú ní apá kejì nínú tafsiri wa tòní. Ní apá àkọ́kọ́, a ti tú àyà méjì nínú àwọn àyà tí ń bẹ níwájú wa lónìí. Náà ní àyà 130 tí ń jẹ́ 130, 130, àti àyà 131 tí ń jẹ́ 131, 131. A máa wá tẹ̀síwájú pẹ̀lú àyà 132 tí ń jẹ́ ọgọ́rùn-ún kan àti tí ń jẹ́ 132, 132. Ọlọ́run bá sọ fún wa báyìí nínú àyà yìí wípé wa wassa biha Ibrahimu banihi wa Yaqub ya baniya inna Allaha astafa lakumud-din fala tamutunna illa wa antum muslimun. Wa wassa biha Ibrahim. Ànábì Ibrahim tá a máa ń sọ̀rọ̀ rẹ̀ lọ yìí, àwọn ọba tún fẹ́ gbépò rẹ̀ kan fi hàn wá. Ó fẹ́ fi yàtọ̀ tí ń bẹ lára Ànábì Ibrahim kan, ó tún fẹ́ gbé síta fún wa ká mọ̀, ká bàa lè mọ̀ wípé àà inni ja'iluka linnasi imaman náà, ìmáàmù gidi ni Ànábì Ibrahim, kì í ṣe ìmáàmù tá a fi ń wí àwọn ìmáàmù. Ọlọ́wọ́n bá ní Ibrahim wassa biha. Ìsìláàmù yìí, ìjọwọ́lẹ̀ jọ ara lẹ̀ jọ ẹsẹ̀ lẹ̀ fọlọ́hun tánàbí Ibrahim tún ṣe pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀. Ànábì Ibrahim wá sọ àsọọ́lẹ̀ bẹ́ẹ̀ déédéé bó ṣe ṣe é nì. Gbólóhùn tó lò fún Ọlọ́run tó sọ wípé aslamtu li rabbil alamin, mo ju apá mo jẹsẹ̀ lẹ̀ fún ọba adẹ́dà tó láyé tó lálùkìyàmà. Ànábì Ibrahim ní ẹ̀yin ọmọ mi, ẹ wá gbọ́ o. Ọlọ́run ọba ní wassa biha Ibrahimu banihi, déédéé àsọ́ọ̀lẹ̀ ẹ̀bẹ̀ pẹ̀lú gbogbo àlàyé tí ń bẹ lábẹ́ rẹ̀. Gbọ́ dáadáa. Kìí ṣe pé Ànábì Ibrahim ó wá mú kan lónìí àwọn eléyìí ẹgbẹ́ eléyìí dání, kò ń sínú ẹ̀sìn o, àmọ́ ẹ̀ṣọ́ ìhùn síbẹ̀ rárá. Olórí àsọ́ọ́lẹ̀ tánàbí Ibrahim sọ fáwọn ọmọ rẹ̀ náà ni aslamtu li rabbil alamin, mo ju apá mo ju ẹsẹ̀ lẹ̀ fún Ọlọ́wọ́n ọba Àgbáláyé àsọ́ọ́lẹ̀ Ànábì Ibrahim ọ̀nà. Wàsíyà wáre, wàsíyà ń tiẹ̀ ó yàtọ̀ sí mọ́wẹ́zọ̀, ó yàtọ̀ sí wàsí. Wàsíyà, ọ̀rọ̀ tá a máa ń sọ nígbà tí ilé kókó bá dé, ọ̀rọ̀ tó kàǹkà tó ṣe pàtàkì, ó la máa ń pè ní wàsíyà. Ló fi já sí wípé nínú èdè Lárúbáwá wọ́n fi sọ ọ̀rọ̀ tá a sọ ọ́ lẹ̀ nígbà tá a bá fẹ́ kú, lè fi pè ń wàsíyà, nítorí wípé tá a bá ti gbé e kalẹ̀, ẹnìkan ò lè bá wa lọ́hùn mọ́ kó tó lóun fẹ́ ṣẹ̀ǹjì ẹ̀, bó ṣe wà ní ló wà. Èyí tó bá sì jẹ́ ní lógún tó ṣe pàtàkì tá a fẹ́ á fi ráre, òun ni wàsíyà máa ń lọ lérí rẹ̀. Ló fi jẹ́ sí wípé náà Al-Qur'an, ẹ rí wípé gbogbo wa sọ́yìn insan, ọ̀rọ̀ yìí o, n tá a fẹ́ sọ lẹ́rìn rẹ̀ o, ọ̀rọ̀ kàǹkà ni o, ọ̀rọ̀ tá a lè fi tá a gbọ́dọ̀ fi ráre ni. Tó bá tún kà ń bì kan, dhalikum wasaakum bihi, èyí yìí o ní tá a sọ lásọ̀ọ́lẹ̀ tó gbọ̀ngbọ́n. Ń já sí pé ibi tó o bá ti rí pé wà sọ ọ́ mọ̀pọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàǹkà ni, ọ̀rọ̀ pàtàkì ni. Ànábì Ibrahim, Ọlọ́run bá sọ fún ọ wípé wọ́n wá sọ biha Ibrahim bani. Ànábì Ibrahim ó wá sọ lásọ̀ọ́lẹ̀, kí ni nǹkan náà? Aslamtu li rabbil alamin, òun ni ibi ha ní padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo àwọn ọmọ rẹ̀ láì dákan sí. Pàtàkì ọ̀rọ̀ kan tó nù nínú ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sọ bí Ibrahim banihi, èyí wọn ẹ̀kọ́ dé fún wọn òbí, fún àwọn bàbá bàbá kọ̀ọ̀kan níbi tó o bá wà, máa gbọ́ ní tí tọ́lọ́wọ́n bá sọ fún wa yìí, sì máa gbọ́ ẹ̀kọ́ ńláńlá tí ń tara rẹ̀ jáde. Wọ́n sọ biha Ibrahim banihi, gbogbo àwọn ọmọ rẹ̀ láì dákan sí. Wọ́n ti ń ṣẹ̀ṣà láàrin àwọn ọmọ. Àwọn ọmọ kan ní wọn gbọ́ràn, àwọn ọmọ kan ní àlè bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn kan ti ya àwòká àlè pé wọ́n ká máa ṣàsọ́lẹ̀ fún wọn, bó tẹ̀ sọ fún wọn ò ní gbọ́. Ọlọ́run bá ní rárá, bẹ́ẹ̀ kọ́. Gbogbo ọmọ pátápátá lànà Ibrahim kó jọ ló sàsọ́lẹ̀ fún. Àwọn kan ní wọ́n wá gbéṣẹ́gbẹ́ lòun fún ní àsọ́lẹ̀ wọ́n làwọn kan ti lọ wọn, àwọn ìgbọ́n tá à ń wí rárá o. Ẹ̀kọ́ àná Ibrahim rí, ó ní gbogbo ọmọ pátá ní sàsọ́lẹ̀ rẹ̀ fún. Pàtàkì jùlọ pé láwùjọ onímọ̀, láwùjọ ẹni Ọlọ́run, àwọn ọmọ àwọn ẹbí rẹ wọn kì í mọyì rẹ, wọn ní mọyì wọn mọpò tó dé níwájú Ọlọ́run. Ará àta ni ó mọ mọyì rẹ. Tọ tí wọn náà bá wá ṣiṣẹ́ lé àwọn tiẹ̀, tó wá lọ ṣiṣẹ́ lé àwọn tìta, ọ̀rọ̀ mọ̀lẹ́ o. Ẹ̀kọ́ lànà Ibrahim gbé kalẹ̀ fún ọ yìí o. Tó bá ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn, tó bá fún wọn nímọ̀lẹ̀ nípa rẹ̀, wọ́n fà wọn tiẹ̀ náà rárẹ̀ pé àwọn náà kó o jẹ́ kí wàsíyà Ọlọ́run kó dọ́dọ̀ wọn. A máa wáyé pé àwọn kan ó gbọ́ o, àwọn kan ò sì ní gbọ́ o, àmọ́ ìwọ ti ṣiṣẹ́ tiẹ̀ lára wọn. Ẹ̀kọ́ nù. Wọ́n wá sọ bí ha gbogbo tó lọ́wọ́ bá sì sọ fún Ànábì Ibrahim, Ànábì Ibrahim gbélé àwọn ọmọ rẹ̀ lọ́wọ́, ó sì wá fi pàtàkì pàtàkì ẹ̀ fi hàn wọ́n. Ẹ máa jọ́sìn fọlọ́wọ́ ba lọ́sàn-án, máa jọ́sìn fọlọ́wọ́ ba lóru, nínú ìgbà ilé, nígbà ẹ̀rọ, nígbà rọrùn, nígbà tí gbogbo ẹ̀ Ànábì Ibrahim gbélé wọn lọ́wọ́. Ó sì ní ẹmú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi náà ṣe sọ fọlọ́run wípé aslamtu li rabbil alamin, bẹ́ẹ̀ ni kẹ́yìn náà kẹ́yìn sì gbéra yín jù kalẹ̀ fọlọ́. Ǹjẹ́ ká wò ó, Ànábì Ibrahim gbogbo ọmọ rẹ̀ ló sọ fún. Ànábì Ibrahim kò gbé kan pamọ́ nú ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ ló gbé kalẹ̀. Èyí náà ló tún wá jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn àfáà, fún gbogbo àwọn àgbààgbà tí wọ́n ti ṣáájú, tí ọlọ́jọ́ bá wá dé, Wọn a máa ṣàsọ́ọ́lẹ̀. Tí wọ́n bá ti rí wípé àgbà náà ń lọ ilé bí àná, àkọ́kọ́ tí wọ́n máa ń fi sínú àsọ́ọ́lẹ̀ wọn, òun náà ní kí rẹ̀ náà fi sí rí àsọ́ọ́lẹ̀ rẹ fáwọn ọmọ rẹ. Kó o tó dibi wípé ilé mi kan bẹ ní kíní, kíní mi kan bẹ ní kíní, kíní mi kan bẹ ní kíní, kíní kíní kan kíní kan tó o fẹ́ máa kà kalẹ̀. Wàsíyà Ànábì Ibrahim yìí ni o kọ́kọ́ gbé kalẹ̀ fún wọn. Wọ́n sọ bí ha Ibrahim. Ìrẹ́ náà gbé kalẹ̀ fún wa lérí wípé ẹ̀yin ọmọ mi o, ẹ̀sìn Ọlọ́wọ́n ọba yìí ni mo sìn, òun náà ní kẹ́nìbọ̀dì yóò sì máa sìn lẹ́yìn mi. Gbogbo ẹni bá kò lérí ẹ̀sìn Ọlọ́wọ́n ọba àti tànàbí wa Muhammad, kó mọ̀ wípé òun yìí sọmọ mi máa ń fẹ́ pàdé mi kan. Tí wọn náà kọ́ kalẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ànábì Ibrahim ṣe gbé kalẹ̀ fáwọn ọmọ rẹ̀. Èyí di ẹ̀kọ́ pàtàkì kẹ́bí kọ̀ọ̀kan sì máa sọnù ẹbí rẹ̀, olórí ẹbí kó máa sọ lásọ̀ọ́lẹ̀ wípé ẹ̀sìn Ọlọ́wọ́n ọba lẹ́bí tòun, gbogbo ẹni bá ti wá fẹ̀sìn Ọlọ́wọ́n ọba lẹ̀ kò sínú ẹbí tòun. Al-akhillau yawma izin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Àwọn tẹ́ ẹ pera yín ní kòríòsùn, ayò, ọ̀rẹ́, ẹ̀gbọ́n, àbúrò, gbọ́n tọ́lọ́wọ́n ọba sọ fún yín, ba'duhum li ba'din aduwwun, ọ̀tá ara yín lẹ́jẹ̀ tó bá jọjọ́ àjíǹde o, illa al-muttaqun, àfàwọn tó bá já sí wípé wọ́n páyà Ọlọ́run ní tí wọ́n sì ẹ̀sìn Ọlọ́run, àwọn lẹ́jọ́ pàdé láti kìyàmá, lẹ́jọ́ jẹ́ ọ̀rẹ́, lẹ́jọ́ jẹ́ ẹ̀gbọ́n, lẹ́jọ́ jẹ́ àbúrò. Bó ṣe jẹnu àsọ́lẹ̀ Ànábì Ibrahim òun náà ní gbogbo aná sì gbọdọ̀ mọ múlò, a sì gbọdọ̀ máa tẹ̀lé ní gbogbo wa. Ìwọ tó bá wá kọ̀ yìí, tó bá dìbí wípé wọ́n fi yí ọ wípé àsọ́lẹ̀ Ànábì Ibrahim rẹ o, àsọ́lẹ̀ òun náà làwọn náà sì ń sọ nínú ẹbí tiwa náà o, nínú fáwọn ọmọ wa o, ó wá ní báwo ló ṣe jẹ́, ó ṣe lè sọ bẹ́ẹ̀. Ǹjẹ́ wa man yarghabu an millati Ibrahim illa man safiha nafsa. Òun fẹ́ kọ́yìn sẹ́sìn Ànábì Ibrahim nù, òun fẹ́ kọ̀yìn sásọ̀ọ́lẹ̀ Ànábì Ibrahim nù. Gbogbo ẹni bá sì ti wá ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run bá ti kílẹ̀ àṣírí rẹ̀, illa man safiha nafsa, ẹni tó ti dolórí òmùgọ̀ tí wàá pín òmùgọ̀ káàkiri, tó wá sọ rẹ̀ gangan gangan di leader of òmùgọ̀, tó ń wá náà wá di òmùgọ̀ tó péye. Ọlọ́mọdé àpéye nínú òmùgọ̀. Ọlọ́run bá ní wọ́n sọ bí ha Ibrahim bani, àwọn Ànábì Ibrahim wá sọ lásọ̀ọ́lẹ̀ pàtàkì fún gbogbo àwọn ọmọ rẹ̀ pátápátá. Bani, àwọn àbímí léèrè ẹ àti rí Ismail àti Isahaka nìkan la mọ̀ ní ọmọ fanabi Ibrahim, èyí tí wọ́n ti tọ́lọ́ wá sọ pé bani yìí, tí Ọlọ́run ọba ò sì wá sọ wípé ìbínẹ́ yìí tó jẹ́ sí pé méjì méjì lè sí rẹ fún èyí lọ́dọ̀ àwọn Bani Israẹla nínú tírà tiwọn. Wọ́n sọ fún wọ́n fi yé wa mẹ́ wípé Anabi Ibrahim lẹ́yìn ìgbà tí Sára ṣaláìsí, Anabi Ibrahim tún fẹ́yàwó míì tó tún wá bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lọ́dọ̀ tiwọn. Èsì yìí ń ti lọ báwọn tó bá já sí gbòò tó bá lè yìí, torí pé Israẹliyati lọ́dọ̀ wa tẹ́lẹ̀ tá a bá ti rẹ́ẹ̀rí láti nínú Kùránì látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó bá jẹ́ pé ó bá lòdì sí ti ń bẹnu àwọn méjèèjì ni àjùlẹ̀ ni. Tí a bá wá rẹ́ẹ̀rí kan mẹ́, àtàwọ́kùfù náà ní mọ́nájì wa, àwọn ògbà a lè sọ kankan mẹ́ bó ṣe wá nú àwọn tíra wọn lẹ́yìn. Àmọ́ èyí tó wá nú Al-Qur'an tó clear tí Ọlọ́run bá sọ fún Ànábì wa Ibrahim, wa atainahu wa Yaqub wa atainahu Ishaqa wa Yaquba nafilatan. Nínú àyà mi, wa min wara'i Ishaqa Yaqub. Nígbà tá a bá bùn ọ ní Ishaqa tán, lẹ́yìn Ishaqa á bùn ọ ní Yaqub. Ń já sí wípé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta náà lójú ayé Ibrahim náà ti ń bẹ. Wọ́n ti bí Yakubu lójú ayé Ànábì Ibrahim ní Ishaku, Ọlọ́run fún ní Yakub lójú ayé bàbá rẹ̀. Tó bá wá dà bẹ́ẹ̀, ọmọ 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 ẹni ni. Gbàtà níbi Ibrahim wá bá kó ọjọ́ tí wọ́n sọ̀rọ̀, ó kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, àwọn ọmọ rẹ̀ Ní sọ̀rọ̀ fún wọn. Ǹjẹ́ wà wọ́n sọ bí Ibrahim banihi wa Yakubu banihi inú, ǹjẹ́ kí Yakubu náà wọnú rẹ̀ náà la fi lo jámù níbẹ̀. Ọlọ́wọ́n ọba wa ní Ànábì Ibrahim sàsọ́lẹ̀, ọmọ rẹ̀ Yakubu náà, òun náà tọpa ẹsẹ̀ bàbá bàbá rẹ̀, ó fi bàbá rẹ̀ ṣe àwòkọ́ṣe nígbà tó ṣojú rẹ̀ tó rí tí bàbá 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 rẹ̀ ṣe nígbà tí bàbá fẹ́ máa lọ, tí bàbá kó àwọn ọmọ rẹ̀ jọ. Ànábì Yakubu náà wá ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ọlọ́run àwọn afáfi yé wa ní wípé Ànábì Yakubu tá a mọ̀ ní Ìsìráyílà tó kò ní Bábílì tó wá lọ sí Mísírà nígbà tí Yúsúfù tó di wazirul khazaini nílùú Mísírà, tó kó àwọn táwọn ọmọ rẹ̀ méjèèjìlá wá lọ pẹ̀lú rẹ̀, Ànábì Yakubu òun náà wá ṣe ìṣe bàbá bàbá rẹ̀ Ibrahim. Èyí wọn lọ́wọ́ bá wá kójọ fún wa ní ìlú wa ń sọ wípé wá Yakubu, ìyìn tí ń jẹ́ sí wípé wà wá sọ bí ha Yakubu. Yakubu náà òun náà tún aṣọ àsọọ́lẹ̀ déédéé bàbá bàbá rẹ̀ fáwọn ọmọ tiẹ̀ náà. Ọlọ́wọ́n ọba ó wá gbé òṣùlùbù tó dáa, ó wá lò ó fún ti ànábì Yakub lọ́lá àtàn tí gbogbo àná ti mọ̀ nípa Yakubu àtàwọn ọmọ rẹ̀. Àwọn 10 kan tí wọ́n jọmọ ìyá kan náà, tí wọ́n panupọ̀, tí wọ́n da bàbá wọn láàmú díẹ̀, tí bàbá wa padà á foríjì wọn, wọ́n da bàbá wọn láàmú, wọ́n sì da Yusufu náà láàmú. Ń já sí wípé àríní ó ti ní kọ́lọ́fín kọ́lọ́fín láàrin wọn tó látúnṣe. Ìgbà tó wọn máa ń sọ̀rọ̀ nípa Ànábì Ibrahim, ọlọ́wọ́n ọba ò tú bóòlù Ibrahim ṣe pé àwọn ọmọ rẹ̀, gbólóhùn wo ló lò fún wọn, àwọn ọmọ ò tú yìí. Àmọ́ ńgbà dé Ànábì Yakub, tá a sì ti mọ bóun nìtàn rẹ̀ ti rí àtúnwọ̀n àtàwọn ọmọ rẹ̀, tá a sì mọ báàrin náà gbogbo ṣe lọ, ọlọ́wọ́n bá wa ní èyí ń kọ́ ni. Ìgbà tí Ànábì Ibrahim, Ànábì Yakubu fẹ́ bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀, ẹ wo bó ṣe sọ̀rọ̀ pẹ̀lú wọn, tòun ti wí pé wọ́n ti ṣẹ̀, wọ́n ṣe bákan, wọ́n ṣe bákan. Àmọ́ ńgbà tó fẹ́ kí ọlọ́wọ́n bá ní wa Yakubu ya baniya, ẹ wo bó ṣe pe àwọn ọmọ rẹ̀, ẹ̀yin ọmọ mi o. Bákan náà Ànábì Ibrahim náà sì dúró pẹ̀lú àwọn ọmọ tiẹ̀ náà gbà náà o. Àmọ́ Ọlọ́run bá sọ èyí mọ́ ti Yakubu lọ́tọ̀ ní kó fi fún wa ní bí a ṣe máa pe àwọn ọmọ wa tá a bá fẹ́ ṣe wáàsí fún wọn. Tó bá di pọ̀rọ̀ Ọlọ́run ọba ló délẹ̀ ló fẹ́ sọ, fàmọ̀ rẹ mọ́ra. Àmọ́ tí bẹ́ẹ̀ lọ kírun, bẹ́ẹ̀ bá kírun ẹ̀yin ló kàn, ẹ̀yin ní ìdààmú bá wọ́n ṣe kiri kan rárá. Ọ̀rọ̀ ẹ̀lẹ̀, gbólóhùn ẹ̀lẹ̀, gbólóhùn ẹ̀tàn, gbólóhùn tí ó lè jágbọ́ yí fún, gbólóhùn tí ó fi hàn pé bàbá tòun nífẹ̀ẹ́ tòun, bẹ́ẹ̀ ni ó pe gbogbo wọn. Gbólóhùn tó fi ń pe léyìí, wọn náà ni ó fi pe léyìí. Mọ́ máa jẹ́ sí pé ọmọ kan eré ẹ̀rẹ́ lérí ibú eléyìí ń tiẹ̀ gbólóhùn àti kó ìwọ̀n ilé àwọn ọmọ ní àràrà o. Àyè ṣe báwọn nínú ẹ̀kọ́, àyè ṣe báwọn tá a bá ń fẹ́ kọ́ àwọn ọmọ lẹ́sìn. O gbọ́ ni nígbà tí Ọlọ́run bá ń sọ ti Lukumanu fún wa, wa idh qala Lukumanu libnihi wa huwa ya'iduhu, gbogbo gbọ́ pé ya bunayya, ya bunayya, ya bunayya, ní pè ní tún pè ní pè ní pè tí ó fi hàn wípé èmi bàbá rẹ mọ̀ ní. Bẹ́ẹ̀ náà ni Ànábì Ibrahim máa ṣe, bẹ́ẹ̀ náà ni Ànábì Yakubu náà ṣe, bẹ́ẹ̀ náà ni kírẹ̀ náà máa ṣe pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Pè wọ́n pẹ̀lú gbólóhùn ẹ̀lẹ̀, pè wọ́n pẹ̀lú gbólóhùn tínú wọn dùn sí, pè wọ́n pẹ̀lú ọ̀rọ̀ tó dáa. Ó mọ wọ́n ni nígbà tó di bí ọ̀rọ̀ wáàsí, èyí táwọn wá gbé kalẹ̀ ní mọ́nàjí fún gbogbo tí ó bá máa jẹ́ wáàsí, òun ni kí ni qawlan layyinan. Fìràwọ̀nà tá a ti mọ̀ wípé innahu kana 'aliyan minal musrifina, nígbà tó di bí wípé ká lọ ṣe wáàsí fún, Ọlọ́run bá sọ fún Ànábì Musa wípé Ànábì Musa, mo mọ̀ kọ́ta mi ní Fìràwọ̀nà o, àmọ́ tó bá dẹ̀bẹ̀ ọ̀rọ̀ wáàsí, qula lahu qawlan layyinan.
Ọ̀rọ̀ tó lẹ̀, ọ̀rọ̀ tí ó jẹ́ kó má lè wá sọ wípé àìlẹ́kọ̀ọ́ ni wọ́n gbé wọ́dọ̀ mi, wọ́n máa yí mi, èyí tí wọ́n wá sọ náà gan ò tiẹ̀ clear, wọ́n àti ẹ̀ sọ̀rọ̀ ká gbọ́, wọ́n dé ni wọ́n kó agídí borí. Má jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ àfáà tó fẹ́ ṣe wáàsí. Má débi wáàsí kí wọ́n lágídí ló kó borí. Má débi wáàsí ká lọ́rọ̀ tí ń sọ̀rọ̀ agídí ni, ọ̀rọ̀ tí ń sọ ò clear, àmọ́ tó fẹ́ mú jáde. Gbogbo ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati li hasanati wajadilhum billati hiya ahsanu, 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 hasanati ahsanu náà lọ́wọ́ bá rẹ̀ fún. Hikma, òye làákàyà sọba dé ni ó gbé kalẹ̀. Wáàsí tó dáa jù ní ó ṣe. Ẹni bá sì fẹ́ ṣe wáàsí tó dáa, ẹni bá sì fẹ́ lo hikma, kò ní lo gbólóhùn jàgídíjàgan o, kò ní lo gbólóhùn èébú o, kò ní bú ẹni tó fẹ́ ṣe wáàsí fún o, kò ní débẹ̀ kó yẹ̀yẹ́ ẹni tó fẹ́ ṣe wáàsí fún o. Nítorí wọn bá ń kọ́ wa nù. Yá bàníyà, ẹ̀yin ọmọ mi, èmi náà mọ̀ ní bàbá yín, mi ò lè wo ohun tí ò bá dá sí yín, mi ò sì lè gbọ́rọ̀ tí ò dá wá sọ́dọ̀ yín, èyí tó dáa jù náà ni mo fẹ́ bá yín sọ. Kí ni Ànábì Ibrahim wí? Kí ni Ànábì Yakubu náà sì tún wí? Inna Allaha astafa lakumud-din. Ẹ̀sìn máa pọ̀ láyé o, ẹ̀sìn ó pọ̀ lóríṣiríṣi o, àmọ́ èyí tọ́lọ́wọ́n bá ṣẹ̀ṣà rẹ̀ láàrin gbogbo ẹ̀, èyí tó wọlé lọ́dọ̀ Ọlọ́wọ́n bá, tọ́lọ́wọ́n bá gbà wọlé lẹ́sìn lọ́dọ̀ rẹ̀, tí ó sì sẹ̀san tó péye lérí rẹ̀, èyí náà ń tú àyà tí Ali Imran, inna dina inda Allahi al-Islam. Àárín ìsìlámù náà la sì wà ní. Huwa sammakumul muslimina min qabl. Ẹni tó tòun náà ló ti pè yín ní mùsùlùmí ṣáájú. Ń já sí wípé ẹ̀sìn yìí tá à ń pè lẹ́sìn ìsìlámù yìí, ẹni kọ́kọ́ sọ ní ìsìlámù náà ni Ànábì Ibrahim. Ẹ wà bí mi léèrè, ẹ àti rí tó wá jẹ́ sí wípé gbogbo àwọn ẹ̀sìn yòókù, ọ̀rọ̀ orúkọ ìsìlámù náà wà á lẹ́mọ́. Àwọn kan ní Yẹ̀wúdí tó sì jẹ́ sí pé ìsìlámù náà ni níbẹ̀ nípìnlẹ̀. Àwọn kan ní Nàsárà tó sì jẹ́ pé ìsìlámù náà ni. Àwọn àfáà ní nígbà tí Ànábì Ibrahim ti lo gbólóhùn ìsìlámù yìí, Ọlọ́wọ́n ọba wa ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lá fún ló kọ́ nínú ẹ̀sìn tiẹ̀, kò á jẹ́ káwọn tó ṣáájú orí lò lùlù, ó gbà wọ́n lágbè rẹ̀, kò wá jẹ́ kí wọ́n kí làákàyè wọn ó lọ ọbẹ̀ lọ́lá wípé gbogbo wọn nínú ẹ̀sìn wọn, wọ́n ti modify ẹ̀sìn Ànábì Ibrahim. Wọ́n mú ẹ̀sìn náà bá Ànábì Ibrahim ṣe mú wá. Gbogbo àwọn tó jẹ́ kọ́ tó jẹ́ kọ́ tó jẹ́ kọ́ tí ń bẹ nínú ẹ̀sìn Ànábì Ibrahim kò sínú tí ń bẹ lọ́dọ̀ wọn. Nídìí èyí, ẹ̀sìn wọn ò lè gbókọ̀ ìsìláàmù tánàbí Ibrahim gbé wá, kò lè gbé dání. Ló fi wá já sí wípé ìgbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam dé, tọ́lọ́wọ́n bá wá ń sọ fún ọ wípé thumma awhayna ilayka anittabi' millata Ibrahim hanifa. Lẹ́yìn èyí la ṣẹ̀ṣẹ̀ wá ránṣẹ́ sí ọ wípé ẹ̀sìn tá a gbé fún ànábì Ibrahim ni o tó gbé wá lódìdí níbẹ̀ o, òun náà ni ó máa tẹ̀lé. Ló fi wá já sí wípé ànábì Ibrahim tó gbé ìsìláàmù dé kò wá tọ́ sẹ́nìkan lẹ́yìn rẹ̀ àfànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ló fi ń já sí wípé tànábì Ibrahim ń jẹ́ ìsìláàmù, tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà sì ń jẹ́ ìsìláàmù. Gbogbo tàwọn yòókù, Yehudi, Nasara, àwọn tẹ́ẹ̀mọ̀ gbọ́ láàrin ni bó fẹ́ bí ó já sí wípé abẹ́ ìsìláàmù náà ni gbogbo ẹ ti wà wá, àmọ́ gbogbo wọn ni wọ́n ti dojú ìsìláàmù wọn kodò Wọ́n ti yí gbogbo tó náà wọ́n bá sọ ńbẹ̀, wọ́n ti yí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, wọ́n ti yí padà. Kò wá jẹ́ tànábì Ibrahim pàtó mọ́. Àfi ànábì ẹ̀sìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nìkan lókù tí ń jẹ́ Ìsìláàmù tànábì Ibrahim gbé wá, nítorí wípé ohun ibẹ̀ náà láti rí ìbọ́pábọ́sẹ̀ kò ní inú ẹbọ lódìdí tí ò sí ti ń jẹ́ bọ́ nú ẹ̀. Gbogbo ẹni bá ti wá gbé ẹbọ wọnú Islam, kó mọ̀ pé òun ò sí rí ìlànà Ànábì Ibrahim, òun ti lòdì sí ẹ̀sìn Ọlọ́run àti ti ànábì wa Ibrahim àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nífi ń jẹ́sí gbọ́dọ̀ wọn bá sọ fún wa wípé ànábì Yakubu ń sọ fáwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí bàbá rẹ̀ Ibrahim ṣe sọ fáwọn ọmọ tiẹ̀ náà wípé inna Allaha astafa lakumud-din. Ọlọ́run ọba ó ṣẹ̀ṣà ẹ̀sìn lógidì ẹ̀sìn fún yín. Ó wá ń sọ wípé fala tamutunna illa wa antum muslimun. Ẹ lọ ayé kẹ́ ẹ máa lò lọ, àmọ́ ẹ̀sìn kan ò gbọdọ̀ jáde láti rí ọwọ́ yín àfẹ́ ìsìn Islam, nítorí wípé kò gbọdọ̀ wáyé wípé ìkan yín ẹ jáde láyé láì má jẹ́ mùsùlùmí. Wọ́n là gbọ́dọ̀ kú ní kèfèrí, a gbọ́dọ̀ kú ní mùsùlùmí. Àwa là sì máa go tá a kú yìí, là sì mọjọ́ tá a kú yìí, là mọjọ́ tá a lọ yìí. Ikú lè dé là ten time nígbà yóò wù ó jẹ́ tọ̀. Wọ́n sì là gbọ́dọ̀ kú ní kèfèrí. Kí ni wọ́n fẹ́ sọ gbàbẹ̀ fún wa? Ni wípé Ìsìlámù rẹ ni ó dìmú lọ́sàn-án lóru ní gbogbo ìgbà yóò wò ó jẹ́, kó mọ̀ wáyé kó ní wàláhì nira náà mọ̀ ti dé, ẹ jẹ́ n súnmọ́ àwọn eléyìí kí n wo kí ni ń ṣe lọ́dọ̀ wọn, ta ló fi yí ẹ, bóyá bẹ́ẹ̀ ló dé lẹ́ẹ̀kan náà ní kóòdì. Ǹjẹ́ ẹ̀kọ́ táwọn Ibrahim gbé kalẹ̀ fáwọn ọmọ rẹ̀ lé wípé kó mọ̀ wáyé pé ẹ kú ní kèfèrí o, ẹ kú láì má jẹ́ mùsùlùmí, ìtumọ̀ rẹ̀ ní wípé kó má wáyé wípé o yọsẹ̀ kó nú ẹ̀sìn yìí lọ bọ́ sínú ẹ̀sìn míì, bó tẹ̀ jẹ́ fún ìṣẹ́jú kan, nítorí pé láàrin ìṣẹ́jú kan ni o mọ ohun tó lè ṣẹlẹ̀. Gbà tó o ti mọ ohun tó lè ṣẹlẹ̀ ni mọ́ lọ dán nǹkan wò, nítorí ìjọ́ tẹ̀yàn bá kú, eré ń tó kú sí ni wọ́n fi gbé ọ dìde. Bó o bá kú kèfèrí, kèfèrí ló bá dìde lálùkìyámà. Èyí tí wọ́n bá ń ṣe fún àwọn kèfèrí náà ṣe fún wọn. Bó o bá lọ gbọ́ tí mu tó ń mu lásìkò tó ń mu ló kú pẹ̀lú ọtí lọ́wọ́ tọ̀, bó bá dijọ́ tí wọ́n gbé dìde, wọ́n gbé dìde pẹ̀lú ọtí lọ́wọ́ ni. Eré ń dá sí bá fi ṣe san fún ọ nù. Ń jásí wípé mùsùlùmí ò gbọ́dọ̀ yẹ, kò gbọ́dọ̀ gbò kó o lérí kíni, lérí ẹ̀sìn Ọlọ́run ọba tí Ọlọ́run ọba gbé kalẹ̀ lọ́sàn-án lóru láyèkáyè. A gbọ́dọ̀ máa rántí àyà yìí: inna Allaha astafa lakumud-din fala tamutunna illa wa antum muslimun. Ọlọ́run ọba kó jẹ́ kí á lọ ayé kárí lò dáadáa, kó má jẹ́ kí àdánwò kó yọ wá kó nu Islam, má jẹ́ ká Ṣètánì kó yí darí ọpọlọ wa lọ sí di nǹkan míì yàtọ̀ sẹ́sìn Ọlọ́run. Ọlọ́run yà lọ ayé dáadáa, ká sì wá parí ẹ̀ pẹ̀lú ìjọsìn rẹ̀, ká wá parí ẹ̀ sínú, ká wá sọ̀kalẹ̀, ká gúnlẹ̀ sínú Àlìjáná Firdaus ní ẹ̀gbẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.